Ṣọlá.
Good afternoon, sir.
Ṣọlá.
Welcome, sir.
Are you going nuts?
Good afternoon.
Are you crazy? Are you normal at all?
Sorry.
This is my top now.
Kí ni mo ṣe?
What are you doing with my top on? Look at my slippers. Kí ló kọlù ẹ?
Àárọ̀ yìí mo ṣe fọṣọ mi tó kò wá tí ì gbẹ, mo ní kí n sáré wọ tọ̀dọ̀ yín, sir.
O ò lè ṣẹ́ kankan mẹ́. Àbí láyé èyí tó fọ, o ò lè wọ́n tútù kó gbẹmọ́ ẹ lára.
We can join hands together to make a difference in this broken world of ours. In this broken world of ours. We can touch lives and turn situations around. Even make up our mind to make a difference.
What's funny about it?
No, continue, just continue.
Bẹ́ẹ̀ nà nà òkì kò mí na game ni. What's funny about it?
Continue.
Kò sí wàhálà, máa ń nà yín, kò ní ìtumọ̀ bẹ́ẹ̀ nà mí lónìí, máa nà yín lọ́la.
Ṣọlá.
Good afternoon, sir.
Ṣọlá.
Welcome, sir.
Are you going nuts?
Good afternoon.
Are you crazy? Are you normal at all?
Sorry.
This is my top now.
Kí ni mo ṣe?
What are you doing with my top on? Look at my slippers. Kí ló kọlù ẹ?
Àárọ̀ yìí mo ṣe fọṣọ mi tó kò wá tí ì gbẹ, mo ní kí n sáré wọ tọ̀dọ̀ yín, sir.
O ò lè ṣẹ́ kankan mẹ́. Àbí láyé èyí tó fọ, o ò lè wọ́n tútù kó gbẹmọ́ ẹ lára. Ó ń ṣe hà. Ṣé bí wọn náà ṣe máa ń wọṣọ àwọn ẹ̀gbọ́n tiẹ̀ nìyẹn láì sọ fún wọn? Tí wàá kàn bọ aṣọ àwọn ẹ̀gbọ́n ẹ̀ wọ̀.
Ayé ò le tó báyìí náà lórí aṣọ àbí kíni? Tẹ́mi ṣe máa wọ kíni? Tẹ́mi ṣe máa wọ aṣọ àwọn ẹ̀gbọ́n mi náà, kò dẹ̀ ní anything, kò mo lè wọ ẹni àkòdẹ̀ sí big deal lórí aṣọ.
Kọ́ mo díjú lọ́fọ́ṣọ́ mi lẹ̀.
Ẹ take it easy, ayé ò le tó báyìí jọ.
Eré kìíní ọ̀bọ eré àdáadáa. Ó máa ṣàlejò bàbá yìí o.
Broken world, truly the world is broken. Sadness, sorrow, and killing. Truly the world is broken, but you can make a difference. You and I can make a difference in this broken world of ours. We can join hands together to make a difference in this broken.
Ṣọlá àbí kí ló porúkọ ẹ?
Bẹ́ẹ̀ni, daddy, Ṣọlá ni, sir.
Ṣé o believe pé most time tí n bá ti dé láti fi ṣe, mo discover pé ó máa ń jókòó ń ta ni? I've never seen you inside the room tí o bá ti ṣe ẹgbẹ́ ẹ lé. Kí ló ń ṣẹlẹ̀?
Most of the time, mi náà máa ń notice pé ta ló máa ń jókòó sí.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ṣé, daddy, thank you, mummy. Ohun tó ṣẹlẹ̀ ni pé ẹni tí mo wá sọ̀dọ̀ ẹ̀ ń bí, street brother náà jẹ́ sí mi ní village wa. So ìgbà tí mo parí school, mo ti ní degree, even mo ti ní masters mi dání, tí ò ṣiṣẹ́, kó lóye má dẹ̀ máa rìn kiri nílẹ̀ onílẹ̀ tí ò mọ̀. Mo fi padà sọ́dọ̀ àwọn parent mi. Mo wá pè wọ́n pé, ah, kàn jọ tán bá ní any opportunity, at least if there is any opportunity of better job that can actually help me better living, pé kàn jẹ́ kí n mọ̀. Wọ́n dẹ̀ pè mí after some time pé, ah, opportunity wà, kí n máa bọ̀ sí city, káwọn lè fún mi níṣẹ́, pé àwọn máa lo connection wọn. Mo dẹ̀ tún sọ fún wọn pé, ah, accommodation o, mi ò mọ̀yàn, mi ò léèyàn síbi. Wọ́n ní kí n má worry, pé, ah, accommodation yẹn, the Lord will actually do it, pé àwọn máa settle ẹ̀. But it's quite unfortunate, láti ìgbà tí mo ti dé báyìí, things begin to fall apart. Ìgbà tí mo dé bí, èmi ni màá dáná, but mi ò tó bẹ́ẹ̀ sà, daddy, kí n jẹ inú ẹ̀ ọ̀tí tó bá dé. Common gàrí, mi ò tó bẹ́ẹ̀ kí n mú without his consent. Ìgbà tó bá ń jáde, á tì mí síta.
Ẹ Ṣọlá àbí? You said you needed his help to come to the city. Ṣé village ló ti ṣe university education ẹ ní àbáwò?
Darling, don't look at it from that angle. Kéèyàn lọ ka yunifásitì ní ìlú tó la nílẹ̀ tó lajú ní Nàìjíríà wa yìí, tó bá jáde tí ò bá ríṣẹ́, tó bá lòun dúró láàrin ìgboro, tí ọwọ́ àwọn ọlọ́pàá bá lọ tẹ̀ fún wandering, Ntí ó burú, ntí ó rí lẹ́yìn ẹ̀fà yóò jẹjẹ lọ. So better bó ṣe rí pé òun ò ríṣẹ́ tó padà sí village, at least àwọn parents ẹ̀ máa take care ẹ̀. Tó bá pẹ́ àárọ̀ ọ̀la lórí yẹn máa dá èyí á sọkún sùn lálẹ́ yìí ni. I want to assure you, with the support of my wife, we are getting you a good job.
Ah, thank you, Daddy. Ẹ ṣé, Daddy. Ah, Mommy, ẹ ṣé o. I really appreciate. Ẹ ṣé, àwọn ọmọ tí náà abala. I really appreciate it. Thanks so much, Daddy. Thank you, Mommy. Thank you, ma. Thank you, ma. Daddy, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kankan kí tó máa lọ. Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún kó má dàbẹ̀ ni pé bí mo wá ń.
Oh, no, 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 don't worry. Ẹ àwọn ọmọ bá ṣe máa bá sọ. Kódà ló máa mú ẹ lọ síbi tí wàá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ẹ ṣé, Daddy.
Ṣé o ti gbọ́?
Thank you so much. Ẹ ṣé, Daddy. God bless you.
Jọ̀ọ́, tó bá ti wọlé lẹ́sìn.
Bẹ́ẹ̀ni, Ṣọlá ni, bẹ́ẹ̀ni, Mommy.
Fún wa ní CV ẹ tàbí kó transfer sórí fóònù mi.
Ok sir, àmà kó wá sí. Ẹ ṣé, Daddy. Thank you, sir.
Ó káre.
Yes, sir.
Imagine.
Ilé ayé máa kúrò.
Ó wàá mú lẹ́rú síbí báyìí ni. Ó filẹ̀ ń bẹ̀ yẹn kó jẹ́ ọmọ mú gàrí pẹ̀lú àwọn èèyàn á mú pẹ̀lú fọkànbalẹ̀.
Àwọn èèyàn dẹ̀ ti lọ́kàn pé ó ti wà sí pé ó ti ń pawó.
Ẹ but meanwhile, táwọn bá mú wá kó wá jìyà mí báyìí, àwa ò ní rí o.
Bó o lẹ́yìn ṣe fẹ́ rí.
So madam, I want you to talk to your son. Tó bá ní wáyé lọ́dọ̀ ẹ̀ mẹ́ẹ̀. Ó jẹ́ kókó mọ́ rí bí kan dúró sínú.
You and I can make a difference in this broken world of ours.
Ẹ̀yin náà lè bá pé.
We can join hands together to make a difference in this broken world of ours. In this broken.